Ìjà tí bá ń bẹ láàrin wa, ká ṣàtúnṣe. Àìfẹ́ rírẹ́ ni, ká ṣàtúnṣe, nítorí pé ọmọ ìyá rẹ̀ ni, mùsùlùmí mà ní, kì í mà ṣe kèfèrí. Kí wọ́n á lóde tó sọ pọ̀ fẹ́ rí? Ìwọ ni kó kọ́kọ́ yára láti rí pọ̀ ṣàtúnṣe láàrin rẹ̀ àtẹni tí ìkùnsínú jọ ń bẹ láàrin yín, nítorí kí ìṣọ̀kan mùsùlùmí ọmọ bàá bàjẹ́. Torí gbà tẹ́mi àti ẹ bá ń jà, tá a bá wá wọ̀rọ̀ kọfí sàdá, ìjà ò di tẹlómi, ẹnìkan máa gbèjà mi, ẹlòmíì máa gbèjà rẹ, bẹ́ẹ̀ níjọ́ máa di tàwọn ẹni ẹlẹ́ni. Àwùjọ wa ní ṣọ̀kan má, gbogbo wa dọ̀tá ara wa. Ìjà tá à ń tiẹ̀ ń jà ìbò lọ́jẹ́ ẹ ṣé bá ń sọpọ́ọ̀tì lágbájá ni, à ń sọpọ́ọ̀tì lágbájá. Kí lẹ́yìn mọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn? Kí wọ́n á fẹ́ fi tó ṣẹlẹ̀ láàrin wọn ṣe? Ńgbà tí lágbájá ti láyà láyà tó mú lọ́tà, àwa náà mú lọ́tà ni. So eléyìí yóò di pé mùsùlùmí àṣọ̀kan mọ́ láwùjọ. Torí de eléyìí, ìdí ni tọ́lọ́run fi sọ pé tí àwọn èèyàn kan bá ń jà tó ń jẹ́ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ máa wò wọ́n ràn, àfi kẹ́ ẹ wọ́nà láti tún ṣe. Wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma fa in baghat ihdahuma 'ala al-ukhra faqatilu allati tabghi hatta tafi'a ila amrillah fa in fa'at fa aslihu baynahuma bil-'adli wa aqsitu inna Allaha yuhibbul muqsitin innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhwaykum wattaqullaha la'allakum turhamun. Ọlọ́run bá nínú àwọn àyà yìí, wọ́n ń pàkíyèsí wa wọ́n sì bí ká má gbàǹtí ó mú wa pín yẹlẹyẹlẹ láyè. Tí ìjà bá ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí, ká ṣàtúnṣe láàrin wọn. Tẹnìkan bá sì jẹ́ pòun lálágbére abasọ lòun ò ní gbà, ìjà yẹn ò ní tán sẹ́, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí gbogbo wọn kájọ dojú ìjà kọ. Ńgbọ́ bá rí i pé gbogbo wa là ń bò ń jà, yọ wá wọ rẹ̀, yọ wá wọ rẹ̀, yọ tẹ̀ díẹ̀díẹ̀, ìjà yẹn ò fi parí. Ṣùgbọ́n àgbọ́dọ̀ fi sílẹ̀. Tó bá padà sídi pé wọ́n fẹ́ kátúnṣe ọ wà, alihamudulilayi. Tí o bá sì padà, á bàjá títí tí ó fi gbà. Bàtà bá wá ṣàtúnṣe yẹn, a gbọ́dọ̀ sojú ṣáájú, a gbọ́dọ̀ ṣẹ̀yàmẹ̀yà, a gbọ́dọ̀ ṣe èdèmèdè, torí pé gbogbo wa ọmọ ìyá la jẹ́ nínú Islam. A gbọ́dọ̀ ṣe dọ́gba, ẹni tó jàre ká dá láre, ẹni tó jẹ̀bi ká dá lẹ́bi. A gbọ́dọ̀ ṣe lẹ́bọ̀wọ̀wọ̀ tí ó fi jẹ́ pé ìfín la pa àpaná. A gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé ibi tọ́rọ̀ lọ náà la sọ̀rọ̀ lọ. Ìdí ni pé innamal mu'minuna ikhwa, àwọn olùgbàgbọ́ òdodo ọjẹ́ nǹkan kan bí ìbá sọ ọmọ ìyá ara wọn, ọmọ ìyá la jọ jẹ́. Kí wọ́n á ló dé tà ní ṣàtúnṣe láàrin àwa àtàwọn ọmọ ìyá wa? Ọlọ́ni ká páyọ̀ òun, ká páyọ̀ òun, ká lè bàjẹ́ ni tó wọn. A sì ti mọ̀ pé tó bá jẹ́ pé àwọn mùsùlùmí bá ṣọ̀kan, tó bá jẹ́ pé a bá ṣọ̀kan lórí ètò kéré jù nínú tá a lè ṣọ̀kan lórí rẹ̀, kò bá jẹ́ pé àwọn mùsùlùmí la lékè, kò bá jẹ́ pé àwọn la síwájú nínú ètò ọ̀rọ̀ òṣèlú àti ètò ọ̀rọ̀ ìṣúná, àwa là bá lékè láwùjọ, nínú ẹ̀kọ́, nínú gbogbo nǹkan tí ọmọ èèyàn tí máa fojú sùn láyé, mùsùlùmí náà bá lékè. Nítorí pé sólùmọ̀ lásọpá àní ni, àbáwọn olóye lásọpá àní ni, àbáwọn olówó lásọpá àní ni, àbáwọn ńlá káì lásọpá àní ni. Ṣùgbọ́n gbàtà bá ti jẹ́ pé àjọrìn pọ̀, kónkó jábélé là ń bá ká, nítorí dájú náà ni wípé ìlọsíwájú ò ní jẹ́ tiwa. Torí ẹ̀ ní Islam ṣe ṣe lọ́ranyàn lórí wa wípé ká ṣàtúnṣe o. Nígbà tí di òyédè bá ń bẹ láàrin wa, àìgbọ́ra ẹni yé ti bá ń bẹ láàrin wa, ká ṣàtúnṣe.
Lẹ́yìn wọn ní mọ́sálásí ọjà gbó ní alkọ alalẹ́ tí wọ́n máa ń ṣe ní yawmal thulatha, yawmal arba'a, barakallahu fikum. Àfa wa ni wọ́n kọ́kọ́ la kọ́kọ́ àfa tó kọ́kọ́ ṣe fanáwó fún àfa Talha Yunus. Wọ́n sì sọ fáwọn èèyàn yìí pé ẹ̀yin àfa ìlú, ẹ ṣe sùúrù o, àsìkò tiwa lélẹ́yìí, àsìkò tiwa lélẹ́yìí, ẹ má sọ pé ní ọmọ kíní wí kíní kan, ẹ ṣe sùúrù pẹ̀lú rẹ̀. Wọ́n ti fanáwó fún wa tó fi jẹ́ pé ní wọn ò máa fà pa wọn. À ń bọ̀ wá bí pàápàá wọn, ó sì lè sìkà tàfà díẹ̀ débẹ̀ lónìí. Èmi ni mo lọ sọ fáfá wa yìí pé ní a ẹ bá ti ṣe fanáwó fún wa o, kẹ́ ẹ ṣe sùúrù díẹ̀, torí àfa mo mí tiwọn lẹ́ẹ̀kan. Àwọn èèyàn lẹ́yìn wọn náà wọ́n sì ní wá bá wọn sọ̀rọ̀. Èmi kókó ọmọ yọjú lọ.
Mi sì yọjú bọlé ẹran ọkọ mi, yọjú bọlé ẹran núrù ń ṣe bẹ́ẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí wọ́n wá pè mí pé kí n wá, a fẹ́ lọ bá ìmáàmù sọ̀rọ̀ lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Wọ́n sì ní kí n kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n fi kankan lé mi lọ́wọ́ pé kí n sọ, mo sì bá wọn sọ. Tọ́yì.
Ìjà tí bá ń bẹ láàrin wa, ká ṣàtúnṣe. Àìfẹ́ rírẹ́ ni, ká ṣàtúnṣe, nítorí pé ọmọ ìyá rẹ̀ ni, mùsùlùmí mà ní, kì í mà ṣe kèfèrí. Kí wọ́n á lóde tó sọ pọ̀ fẹ́ rí? Ìwọ ni kó kọ́kọ́ yára láti rí pọ̀ ṣàtúnṣe láàrin rẹ̀ àtẹni tí ìkùnsínú jọ ń bẹ láàrin yín, nítorí kí ìṣọ̀kan mùsùlùmí ọmọ bàa bàjẹ́. Torí gbà tẹ́mi àti ẹ bá ń jà, tá a bá wá wọ̀rọ̀ kọfí sàdá, ìjà ò di tẹlomi, ẹnìkan máa gbèjà mi, ẹlòmíì máa gbèjà rẹ, bẹ́ẹ̀ níjọ́ máa di tàwọn ẹni ẹlẹ́ni. Àwùjọ wa ní ṣọ̀kan má, gbogbo wa dọ̀tá ara wa. Ìjà tá à ń tiẹ̀ ń jà ìbò lọ́jẹ́ ẹ ṣé bá ń sọpọ́ọ̀tì lágbájá ni, à ń sọpọ́ọ̀tì lágbájá. Kí lẹ́yìn mọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn? Kí wọn aláfẹ́ fi tó ṣẹlẹ̀ láàrin wọn ṣe? Ńgbà tí lágbájá ti láyà láyà tó mú lọ́tà, àwa náà mú lọ́tà ni. So eléyìí yóò di pé mùsùlùmí àṣọ̀kan mọ́ láwùjọ. Torí de eléyìí, ìdí ni tọ́lọ́run fi sọ pé tí àwọn èèyàn kan bá ń jà tí wọ́n jẹ́ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ máa wò wọ́n ràn, àfi kẹ́ ẹ wọ́nà láti tún ṣe. Wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma fa in baghat ihdahuma 'ala al-ukhra faqatilu allati tabghi hatta tafi'a ila amri Allah fa in fa'at fa aslihu baynahuma bil-'adli wa aqsitu inna Allaha yuhibbul muqsitin innamal mu'minuna ikhwa fa aslihu bayna akhwaykum wattaqullaha la'allakum turhamun. Ọlọ́run bá nínú àwọn àyà yìí, wọ́n ń pàkíyèsí wa ó sì bí ká má gba tí ó mú wa pín yẹlẹyẹlẹ láyè. Tí ìjà bá ṣẹlẹ̀ láàrin mùsùlùmí sí mùsùlùmí, ká ṣàtúnṣe láàrin wọn. Tẹnìkan bá sì jẹ́ pòun lálágbére, abasọ olóhùn ò ní gbà, ìjà yẹn ò ní tánṣẹ́, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí gbogbo wọn kájọ dojú ìjà kọ. Ńgbà bá rí i pé gbogbo wa là ń bò ń jà, yọ wá wọ rẹ̀, yọ wá wọ rẹ̀, yọ tẹ̀ díẹ̀díẹ̀, ìjà yẹn ò fi parí. Ṣùgbọ́n àgbọ́dọ̀ fi sílẹ̀. Tó bá padà sídìí pé wọ́n fẹ́ kátúnṣe ọ wà, alihamudulilayi. Tí o bá sì padà, á bàjá títí tí o fi gbà. Bàtà bá wa ṣàtúnṣe yẹn, a gbọ́dọ̀ sojú ṣáájú, a gbọ́dọ̀ ṣẹ̀yàmẹ̀yà, a gbọ́dọ̀ ṣe èdèmèdè, torí pé gbogbo wa ọmọ ìyá la jẹ́ nínú Islam. A gbọ́dọ̀ ṣe dọ́gba, ẹni tó jàre ká dá láre, ẹni tó jẹ̀bi ká dá lẹ́bi. A gbọ́dọ̀ ṣe lẹ́bọ̀wọ̀wọ̀ tí ó fi jẹ́ pé ìfín la pa àpaná. A gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé ibi tọ́rọ̀ lọ náà la sọ̀rọ̀ lọ. Ìdí ni pé innamal mu'minuna ikhwa, àwọn olùgbàgbọ́ òdodo ọjẹ́ nǹkan kan bí ibà sọ ọmọ ìyá ara wọn, ọmọ ìyá la jọ jẹ́. Kí wọn á lóde tà ní ṣàtúnṣe láàrin àwa àtàwọn ọmọ ìyá wa? Ọlọ́ni ká páyọ̀ òun, ká páyọ̀ òun, ká lè bàjẹ́ ni tó wọn. A sì ti mọ̀ pé tó bá jẹ́ pé àwọn mùsùlùmí bá ṣọ̀kan, tó bá jẹ́ pé a bá ṣọ̀kan lórí ètò kéré jù nínú tá a lè ṣọ̀kan lórí rẹ̀, kò bá jẹ́ pé àwọn mùsùlùmí la lékè, kò bá jẹ́ pé àwọn la síwájú nínú ètò ọ̀rọ̀ òṣèlú àti ètò ọ̀rọ̀ ìṣúná, àwa la bá lékè láwùjọ, nínú ẹ̀kọ́, nínú gbogbo nǹkan tí ọmọ èèyàn tí máa fojú sùn láyé, mùsùlùmí náà bá lékè. Nítorí pé sólùmọ̀ lásọpá àní ni, àbáwọn olóye lásọpá àní ni, àbáwọn olówó lásọpá àní ni, àbáwọn ńlá káyì lásọpá àní ni. Ṣùgbọ́n gbàtà bá ti jẹ́ pé àjọrìn pọ̀, kóńkó jábélé là ń bá ká, nítorí dájú náà ni pé ìlọsíwájú ò ní jẹ́ tiwa. Torí ẹ̀ ní Islam ṣe ṣe lọ́ranyàn lórí wa wípé ká ṣàtúnṣe o nígbà tí di òyédè bá ń bẹ láàrin wa, àìgbọ́ra ẹni yé ti bá ń bẹ láàrin wa, ká ṣàtúnṣe.